Òyanu á ṣẹlẹ̀. Ojú ọ̀rà rẹ lọ amúrí. Ọ̀rà rẹ lọ amúgbá. Etí ọ̀rà rẹ lọ amúgbọ́ ìròyìn ayọ̀. Ìyanu á ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mú rúpò kọ́ yà lọ́lọ́ wa. Ṣùgbọ́n ọkọ̀ Ọlọ́run bá ti gbé sí mi létí, kẹ̀mí mọ́ Ọlọ́run tẹnumọ́, òun náà lọ̀rọ̀ kó jẹ́ pé mo yá mú tọ̀ á lónìí. Wí kẹ́hìn, wí ìyanu á ṣẹlẹ̀. Kẹ́hìn pẹ̀lú ìyanu. Nkọ̀nìyàn á rí ká ṣẹ́nu ha, òun náà pẹ̀lú ìyanu. Nkọ̀nìyàn á rí ká ya irun rẹ̀. Nkọ̀nìyàn á rí ká lanu ká yọ̀ pàdé, òun náà pẹ̀lú ìyanu. Òtùnú kété lọ́lọ́run mú tọ̀ á lónìí o. Bóyá kété kété kò yí ọ ká, ọkàn rẹ̀ dá páropáro. Èyí ọ, kùn ti rí. Wẹ́ẹ̀ mọ̀nà kò á bá yọ. Wọ́n kàn ń bèèrè lọ́rọ̀ rẹ gan kí mo ti ṣe dé ìkóríta kìmẹ́ẹ̀á. Wọ́n rẹ̀ dá ara rẹ lébi. Bóyá ayé ti sún ọ. Wí òyà jẹ ọ́. Ọlọ́run rí ọ. Ó mọ irú ipò kọ́ ẹ̀ á nì. Wí ebi pa ọ́. Nínú jíjẹ rẹ̀ mẹ́ta lọ́rẹ̀jọ́, ọ̀kan ló rí jẹ lébẹ̀. Bí kò tí a ṣe yìí sí. Iṣẹ́ ti bọ́ lọ́ọ̀ rẹ. Wo ìró kété ayé rẹ pátákó bíi pé ayé rẹ ti wó sọnù. Àbọ̀ ọmọ rẹ kàn kú láàrin pẹ́. Wọ́n ti tù ọ́ nínú títí, títí, tí. Wọ́n mọ̀ bí kò tí a bẹ̀rẹ̀. Kọ́ nìyẹn kàn rẹ̀ alóyún lónìí náà bá. Kó bá a bímọ ni. Ayọ̀ dàbí èyí kan ti lọ ni. Àbí ṣe lọmọ tẹ̀rẹ̀ sọnù. Wí ọ ní kọ́ ọmọ rẹ̀ kú, wí ọ ti yájú tẹ̀rẹ̀. Wí ṣe lọmọ tẹ̀rẹ̀, wí ṣe lí sọnù. Kété wọn ni kò yí ọ ká, kété wọn ni kò ṣàjẹkù àpèjúwe ipò rẹ. Èso ká mọ̀pin sáyé rẹ kéyìí ni o. Ukọ̀ Ọlọ́run yá wí ọ́ lé wákàtí yìí ni pé ìyanu á ṣẹlẹ̀. Èyí ní í ṣe pẹ̀lú kó ti pẹ́ kó ti nínú ìṣòro ni. Ìyanu rẹ̀ ń gan bá, ó ti súnmọ́lé. Ìyanu á ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọkọ rẹ. Wí ṣe lọkọ rẹ sá lọ, wẹ́ mọ̀ bí kan sá lọ sí. Ogun lérè, ọgbẹ́ mọ́tò rẹ̀ rè gan. Ṣùgbọ́n èkú, wọ́n dẹ̀ mọ̀ wí ibìkan léyà. Wọ́n mọ̀ wí ilé ọbìnrin múrin léyà. Mo wí ọ́ o, wí ìyanu á ṣẹlẹ̀. Kó bá ti yọ gbàgbọ́ lónìí, àdúrà kéréje máa gbà máa mú ṣọ́ sí ọ níbẹ̀. Kó bá ti yọ gbàgbọ́ kó dì í mú kó mọ̀ wí Ọlọ́run ní bá ọ sọ̀rọ̀. Ọlọ́run lè kọ sí ọ ní wákàtí wí ìyanu wọlé kàn. Ọkọ rẹ nì fúnra ara rẹ̀, aya bẹ̀ ọ́, á sèyìn á lé. Bóyá iṣẹ́ rẹ ló dàrú, iṣẹ́ bọ́ lọ́ọ̀ rẹ, ọjà yìí kọ́ ẹ̀dẹ̀ wọ ẹ tà, ibi kọ́ ti ń tajà nì, kò yí ọ lé, kọ́ yà á mú, wẹ́ẹ̀ mọ́ ni kò gbà pé ó rẹ lọ. Kété ń kọ́ dàbí yóò kọ́ mú bẹ̀rẹ̀, kọ́ mú dá olókoòwò nì, kété rẹ̀ pátá náà ti gbé lọ. Àbí ìjákulẹ̀ lẹ́nu ẹ̀kọ́ rẹ ni, wọ́n ti ṣìdánwò, ṣìdánwò, ṣìdánwò. Wẹ́ẹ̀ rọ̀nà àbáyọ, wẹ́ẹ̀ tẹ̀síwájú, kọ́ ti ṣe WAEC, bẹ́ẹ̀ náà lọ ṣe JAMB, bẹ́ẹ̀ náà lọ ṣe NECO, bẹ́ẹ̀ lọ ṣe TOEFL, bẹ́ẹ̀ lọ ṣe IELTS, bẹ́ẹ̀ lọ ṣe ti yunifásitì, kọ́ ilé, kàn ń pè ní carry over. Ò jákulẹ̀ lẹ́nu ẹ̀kọ́ rẹ. Ọlọ́run ti rántí rẹ o. Òní kí mi yá wí ọ́ wí, ìyanu á ṣẹlẹ̀. Bóyá ṣe náà purọ́ mọ́ ọ lẹ́nu iṣẹ́ àbí níbikíbi nínú ẹgbẹ́, kàn purọ́ mọ́ ọ, kàn rí yí kété ọ̀rọ̀ ayé, kàn yí lórí rẹ, kàn gbẹ̀tọ̀ rẹ. Bóyá wí ọ́ wí, àkókò ti tó, Ọlọ́run fẹ́ dá sọ̀rọ̀ ayé rẹ. Ìyanu á ṣẹlẹ̀. Wí bá àsíra rẹ wí, ìyanu á ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ẹran ara ọni lọ̀nìyàn mi wí mẹ́jẹ, ẹran ara ọni lọ̀nìyàn mi pe tèmi dire. Wí bá àsíra rẹ wí, ìyanu á ṣẹlẹ̀. Nínú ayé mi o, ìyanu á ṣẹlẹ̀. Ìyanu á ṣẹlẹ̀. Bóyá yọ ọ́ lóyè, bóyá dá ọ lóró, bóyá ti gba kété kọmáyọ̀ rẹ, kọmáyọ̀ rẹ kú, kọmáyọ̀ rẹ dùn. Ọkọ rẹ léra mọ́tò kọ́ tẹ́lẹ̀. Ọ̀ ìrẹ̀ wí bá wí, bóun ti rí o, wọn á gbà á lọ́ rẹ. Ọ̀ ìrẹ̀ gbé mọ́tò náà yà gbé kalẹ̀. O. Wẹ́ẹ̀ ti dópin ọ̀rọ̀ ayé rẹ o. Bóyá wí ọ́ lónìí wí, ìyanu á ṣẹlẹ̀ lórúkọ Jésù Kristi.
Ọlọ́run Olódùmarè, onílàkójọ, onípọ̀ nínú ipá àti agbára, díjú rẹ kí n gbàdúrà kọ́ lórúkọ Jésù Kristi, ọba ìyanu, ọba kò jẹ́ pé iṣẹ́ ìyanu níyàn láàyò. Mo gbàdúrà, mo dẹ̀ pa láṣẹ pé kí ìyanu Ọlọ́run kẹ́ wá orílẹ̀ wákàtí àtọ̀wọ́ níbikíbi kò tí ń retí iṣẹ́ ìyanu, kọ́ Ọlọ́run kẹ́ farahàn ọ́. Kété bí ìtìjú ti bá ọ látòní lọ, káyọ̀ rẹ kẹ́ yí ọ lé látòní lọ, kí èrí rẹ kẹ́ yí ọ lé. Èsì ayọ̀ àdúrà kan ti gbà tipẹ́tipẹ́ ní èsì ayọ̀ rẹ ti dé, ìyanu ti ṣẹlẹ̀ lórúkọ Jésù Kristi. Èsùn á yí padà bá a níyàrí o lórúkọ Jésù Kristi Olúwa Ọlọ́run Lódùmarè. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán ni a ti yàn mí kí mi yà á súre, kí n bá dè ti súre bá ní ẹ sọ ní yóò yí padà, ìyanu ti ṣẹlẹ̀.